Things happen. Tá a bá dá mọ́lé ní lójú ẹ̀, àwọn ò tiẹ̀ fẹ́ dá lójú ẹ̀ torí òun kò dá lójú wa. Ó ti dìdàkudà, ó ti dàkísà. Ó dàbí kí n mú ẹsẹ̀, kí n wá heel, kí n fẹsẹ̀, kí n fi gún, kí n gún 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 gún, kí n gún kí gbogbo shape ẹ̀ kó yọ díẹ̀, kó má fẹ́rẹ̀ gẹ̀dẹ̀gẹ̀ lókè, kó gbẹ́ nsàlẹ̀ mọ́. Mi ò ráyè. So ẹ ṣé gan, because ah, fóònù mi gan ti lọ. Bí mo ṣe ń play yẹn, mi mọ̀. Mo kàn rí pé ọ̀rọ̀ tí daddy ń sọ kò bá mi lára mu. Kí ló ń palẹ̀kùn? Ṣé wòwò tiẹ̀ jáde ni? Kí ló ń palẹ̀kùn?
But I will say it the way it is. Only God will judge me. May God judge me according to what I've done between Kwame and Dorcas.
Amen.
Olúwa, gbogbo ohun tí mo ṣe láàárín Kwame àti Dorcas, jẹ́ kí àwọn ọmọ mi ó gba ìlọ́po ẹ̀.
Ṣé rí nǹkan tó máa ń bí mi inú nìyí? Ohun tí mo ṣe láàrin Kwame àti Fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, káwọn ọmọ àwọn gbà lọ pẹ̀ṣẹ̀ tìrì, ó máa ń dùn mí. Kéèyàn máa fọmọ kó máa fi bọ̀rà, ó máa ń dùn mí torí kò make sense. So mi ní ṣe mi sí yẹn.
Ọ̀nà lójú mi kí n tó kú, jẹ́ káwọn ọmọ mi jẹ́ kí wọ́n tó bá pé ìyà tí mo fi jẹ Kwame tàbí mo sọ̀rọ̀ àbòsí nípa Kwame, Olúwa, káwọn ọmọ mi kí n tó lọ láyé, jẹ́ kí àwọn ọmọ mi ó kọ́ ẹ̀sùn ẹ̀. Ṣùgbọ́n tí ò bá ṣe bẹ́ẹ̀, ìwọ Abbey Rufus, ìyá ò ní rí orí lára ẹ mọ́ o.
Ṣé ẹ ti rí? Mi ò ní play ju yẹn lọ. Ṣé ẹ ti rí? Kí la gbé, kí la jù? Àǹtí ìṣe show wọn fún wọn ní èpè ẹyọ kan. Show yẹn ni mo kọ́kọ́ play. Ẹ̀yin ẹ wo the way tí daddy yẹn fi ń sọ̀rọ̀. Kí wá ló pọ̀ jù nínú nǹkan tí wọ́n sọ? Lára nǹkan tí wọ́n sọ tí Sister Abbey sọ náà ni pé wọ́n ní ó lè jẹ́ bàbá tó bí ẹ kó sọ pé "I'm done." Ajá ò kì í fẹnu padà lọ gbé ebi ẹ̀ jẹ. Ṣó ti pọ̀ jù? Kò pọ̀ jù, kò sí big deal ńbẹ̀. Kò pọ̀ jù, kò pọ̀ jù. So ẹ jẹ́ kí n stop ẹ bẹ́ẹ̀. So lágbára Ọlọ́run, Sister Rufus Abbey, mummy yín á máa rí dùnú lára yín, ẹ̀yin gan á rí dùnú lára ọmọ, ọmọ gan á rí dùnú lára ara wọn, wọ́n á tún rí dùnú lára ìyá wọn. Tí tèmi nìyẹn. So gbogbo èsì daddy ń sọ yẹn, àpò wọn náà sọ sí. Ẹlẹ́dàá tí yín ò ní gbàbí lágbára Ọlọ́run. So kò jẹ́ bó ṣe jẹ́. Show kan wà, mi ò lè play lẹ́ni, but ẹ kàn jẹ́ ká gbọ́ kínkín níbẹ̀.
Pé wọn wo show ń jọ mi. Ọlọ́wọ́n wọn ní ẹ lọ sit down, ẹ lọ wá bí jókòó sí set yín tilẹ̀.
Ṣé mo wà speaker?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà, ẹ ti wá speaker mà.
Tẹ̀rí ẹ̀kan ń sọ ní pé Kwame ń jambla, ó máa jambla. Ọmọ aláta ni, ọmọ ẹlẹ́kìsà tó jàjà rí náà.
Rónkẹ́ ní Canada, ní Montreal, mo ní fọ́tò ẹ̀. Show yìí, ó máa wù mí analyse kí n dá ṣe pẹ̀lú fọ́tò ẹ̀, but mo kàn lè play díẹ̀ lénìí. Èmi ló pè lọ́mọ aláta, ọmọ aláta làwọn ọmọ ẹ̀. Rónkẹ́, olórí burúkú, àǹtí òfò tó wà ní Canada, ní Montreal, olórí burúkú ni ẹ. Ọmọ aláta, ọmọ elépo, ọmọ rádaràda la gbogbo ọmọ tó tara ẹ jáde. Rónkẹ́, ìwọ ló sọ̀rọ̀ yìí, ó lọ lo voice changer. Rónkẹ́, ìwọ ló sọ̀rọ̀ yìí, Canada ló wà ní Montreal, ó lọ lo voice changer. Ìwọ ló sọ̀rọ̀. Mo máa analyse ẹ pẹ̀lú fọ́tò ẹ̀. Torí gbogbo nǹkan tó sọ ń bí, ìwọ tó ń sọ pé kí ìwọ gbé gbogbo ọmọ tó bí ṣépè, tó jẹ́ pé tó bá ti ń ṣorí burúkú, máa ń sọ fẹ́ kó stop ẹ̀. Wèrè ọlọ́mọ lèmi o, mi ò tí ì ṣe nǹkan rí. Mi ò ń ṣòkété tó bọ́ta tó ń bá búyàn kó tó ń fọmọ ẹ̀ ṣépè tó dẹ̀ padà bú ẹni yẹn. Èmi ò kì í ṣerú ẹ̀. Ṣé mo ṣerú ẹ? Lọ mú wá níbi tí mo ti ṣe lórí social media. Kéèyàn torí pé òun fẹ́ rojú àwíjàre kó máa ní tóun bá búyàn kóun gbọ́mọ sí. What is the meaning of that? Tí nǹkan bá wá ṣẹlẹ̀ sí lọ́la lọ́la, wọ́n á ní ogun ayé ni. Ọlọ́mọ àyẹ̀ká burú ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí n play díẹ̀, but alẹ́ ẹ̀kọ́ ni show yìí, mo kàn máa play síwájú díẹ̀.
Gbà lọ́wọ́ àǹtí, ó ti lé ní ₦40 million.
Mo ń bọ̀.
Rónkẹ́, ó ní owó tèmi gbà ti lé ní ₦40 million. Rónkẹ́, problem máa yí ẹ ní. Mi ò lè ṣe analysis lọ́kù. Bó ṣe rí mi tí má gba 40 million, kó rí pé yes, àánú Ọlọ́run ló rí bẹ́ẹ̀, ló jẹ́ kó rí bẹ́ẹ̀, kò ń ṣe látọwọ́ ẹ̀. Àánú Ọlọ́run ni mo rí gbà. Mo wá fẹ́ kó o lọ kú. Ẹni téèyàn bá gba 40 million ní ọwọ́ ẹ̀, tó ti róore 40 million gbà, kó mọ̀ pé kò kì í ṣe ẹni yẹpẹrẹ, ẹni òkè, ẹni ńlá, ẹni tó fẹ́rẹ̀ gẹ̀ di Gẹ̀ẹ́sì dáadáa sí rere, ẹni tó ti mú òkè tán. Mo wá fẹ́ kó lọ kú. Èló ní ìwọ gbà? Lọ kú, gbé ògùn jẹ kó ṣọ́kú, àbí ilé pákó tó náà gbé ní Canada yẹn, látòkè yẹn jábọ́ sílẹ̀ kó ṣọ́kú. Rónkẹ́, olórí burúkú àgbàyà tó wà ní Montreal, ó lè ṣe bó ti gbowó ọmọ olóòkú, ó ti gbowó ọmọ olóòkú 419. Adérónkẹ́ 419, ó lè amukú mẹ́kọ̀ọ́ àgbàyà. Mo ń bọ̀.
Send fún ó wà ní speaker. Kwame kì í ṣe pé ó gbẹ́nu sí ọ̀rọ̀ Auto Bola. Èèyàn ló employ Kwame against Auto Bola lórí ọ̀rọ̀ àǹtí.
Ṣe gbọ́, Kwame ò déédéé gbẹnu sọ̀rọ̀, èèyàn ló employ Kwame lórí ọ̀rọ̀ àǹtí. Ta ni èèyàn tó hà? Ta ni èèyàn tó employ mi? Ta ni èèyàn náà? Èèyàn yẹn mo fẹ́ mọ̀. Jẹ́jẹ́ mi ni mo jókòó, èmi àtẹ̀yàn ń jà. Olórí burúkú Rónkẹ́ yìí ló pè mí láti Canada. Òun ni táwọn èèyàn bá sọ pé èèyàn kan, mo ní èmi ò mọ̀ yàn. Ẹni tèmi mọ̀, Canada ló wà. Kó bàjẹ́ fúnirọ́. Jẹ́jẹ́ mi ni mo jókòó mi, mò ń ṣe show, èmi àtẹ̀yàn ń búra wa. Ó dẹ̀ ní nǹkan tí mò ń sọ, mo dẹ̀ ń sọ ń bẹ̀. Ọ̀tọ̀ ní nǹkan tèmi ń sọ pé wọ́n ṣoore fúnyàn fúnyàn gold. Ó dẹ̀ ní kóun ṣe gold, ó ju gold lọ. Ó dẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ fún mi. Ta ló wá apply mi? Rónkẹ́, olórí burúkú, àwáyé wá ṣòṣì, àǹtí òfò, olórí burúkú, ọ̀dà nìkọ̀dá jẹ́ ẹyẹ oko. Olórí burúkú, awáyé wá pasán. Téèyàn bá ń sọ̀rọ̀, ọmọ máa táṣìírí, ṣé dáká máa táṣìírí? Ṣé mi gbúdọ̀ sọ̀rọ̀ báyìí? Ìyá ẹ̀ ti mọ̀rú ọmọ tó máa jẹ́ ló ṣe ní ìyẹ́ ò láàánú ẹ̀. Nígbà téèyàn bá mú ìyá ẹ̀, ìyá tó bí báyìí, tó mú step father, tó ní òun like step father òun ju ìyá tó bí òun tó dẹ̀jẹ̀ bóun lójú lọ, tó ní kíkú máa wọlé tọ̀ yóò òun kó wọlé tọ̀ step father òun, àkọ́kọ́ yọ step father lọ́wọ́ ikú torí ìyá ẹ̀ ò náání ẹ̀. Èmi ló wá lọ fi ń pa lórí social media, ó wá lo voice changer. Kò ní yẹ Rónkẹ́. Mo máa wá tún show ìplay pẹ̀lú ojú ẹ̀. Mo ní fọ́tò ẹ̀ tó pọ̀, mi ò dẹ̀ mú dání torí ibi, mo mú dání torí mo like ẹ. Mi ò mú ẹ rí, mi ò pè ẹ́, jẹ́jẹ́ mi mò ń ṣe show mi tó lórí burúkú ẹ rèrè gbèrègbèrè ìrìn àrè. Mi ò mú anybody. O tún sọ pé nǹkan tó ń sọ yìí o, ẹni ẹlẹ́ni ò gbúdọ̀ mọ̀ o, wọn ò rán ẹ ṣẹ́ o. Èké ló bá wá sọ́dọ̀ mi, èké pa ẹ́ kú, èké ṣẹnu ṣùtì fúnra rẹ̀ ló tún pè mí pa. Wọ́n ti ń rò séyàn kan o, wọ́n rò séyàn kan o, wọn ò gbúdọ̀ mọ̀ pé ìwọ ni o. Ìwọ ló wá bọ́ síta ń sìn, ló wá ní kò déédéé sọ̀rọ̀, wọn employ ẹ̀ kò ní yẹ. Olórí burúkú àgbàyà, bọ́ọ̀ta pẹ̀lú ohun ẹ̀, bọ́ọ̀ta pẹ̀lú ojú ẹ̀. Tó bá bí pọ̀rí mọ́pọ́pọ́ ẹ̀ tó bí dà olófo. Èmi ti gba 40 million, mo gbà nìyẹn, lọ kú dànù. Ṣó fẹ́ jẹ́ ń bẹ̀ ni? Mú account ẹ̀ wá, jẹ́ ń bẹ̀ fi 5 million sí. Tí n bá fi 5 million sí, àkú 35 million tí mo jẹ. Màá bẹ́ 5 million orí ẹ̀ kí n bẹ́ lé ẹ lọ́wọ́. Àbó máa gba 10. Tó bá gba 10, àkú 30. Kémi náà mú 30 dání, kí wọ́n yọ 10 ní orí ẹ̀ kó fi wá nǹkan ṣe. Olè, olówó ọmọ olókùú yà, onírọ́, olè, parọ́ gbowó jẹ, Coca-Cola, olófo. Ó wá ń pè kiri, ó wá lo voice changer, voice changer tó fẹ́ plan láti lò sọ́dọ̀ mi, láti pèsè orí show, láti sọ̀rọ̀ aráàlú yín bẹ́ẹ̀ yẹn fún mi. Orí ẹ burú. Ṣọ́run ẹ wá bá mi? Ṣé mo mọ̀yàn rí? Jẹ́jẹ́ mi mo jókòó, ìwọ ló wá bá mi. Ọ̀tọ̀ lẹni tán ló wá bá mi. Ìwọ fúnra rẹ dẹ̀ sọ pé ní yóò fẹ́ wá láwọn gbọ́dọ̀ mọ̀ pé rán ọ̀dọ̀ blogger o. Olórí ibu ní àǹtí òfò, ẹlẹ́mìí yẹpẹrẹ. Yàtẹ̀yìn ò rí kerosene bù sínú àtùpà, àtùpà bá kú pi.
Olófo, oníyà, máa lo fọ́tò ẹ̀ fi ṣe ṣòfò. Wàá padà pè àṣírí mi tó bá kù tó òtútọ́ kó wá tù.
Wọ́n ti bẹ́ speaker, wọ́n ti bẹ́ speaker o. Speaker tí mi ìfẹ́ bẹ́, wọ́n ti bẹ́ o.
Ó gba ẹni yẹn lọ́wọ́ ẹni ló gba àǹtí ẹ̀ lọ́wọ́ ẹni yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé gbọ́?
Confirmation wọ́n.
Ó gba àǹtí yẹn lọ́wọ́ ẹni yẹn. Ẹni tí n bá gbàyàn lọ́wọ́ ẹ̀, wàá fún mi ní nọ́mbà. Ẹni tí n bá gbàyàn lọ́wọ́ ẹ̀, wàá add mi sí group call, three ways call. Àjọṣe anything, ò fún mi nọ́mbà, ò fún mi lẹ́nìtìn, mi ò pèèyàn lójú ẹ, ò rí kí n pèèyàn, àbò pín nọ́mbà fún mi. Ṣé o add mi sí call tí mo padà gbẹ̀yìn lọ gbẹbọ jẹ́? Àbò fún mi ní nọ́mbà? Báwo ni mo ṣe gbàyàn lọ́wọ́ ẹ o? Awáyé wá pòfo, Rónkẹ́ grandma òfò, abóra jẹ̀bi Ọlọ́run ṣàlàwọ̀. Tẹ́ bá rí lórí Facebook, èèyàn gidi lẹ máa pè. Ẹ ṣe fídíò call pẹ̀lú ẹ, wọ́n ti bọ́ àyè wọn jẹ́, á ti máa rùn. Oní Montreal of Montreal, àgbàyà Coca-Cola. Ṣé ti ṣàrẹ́njí wedding yín tán? Ṣé ti gbowó tẹ́ fẹ́ gbà lọ́wọ́ ara Amẹ́ríkà? Orí yín ti burú bí orí eégún tó ń léwèrè lórí yín ṣe burú. Sister Rónkẹ́, orí yín burú, ẹ fọ́ọ̀fún ẹ gbé mu. Tẹ wá ń parọ́ òṣì fáráyé, ẹ ti ṣí èrè. Ó gba àǹtí yẹn lọ́wọ́ àǹtí yẹn, orí yín ò dáa. Mo sì máa tún analyse.
Wọ́n sanwó fún Kwame láti bú Auto Bola ni.
Fọ́ọ̀tù owó tí Kwame
Confirmed. Wọ́n ti bẹ́ ẹsẹ̀ jẹ́ kú, ẹ jẹ́ ń kí wọn lẹ́yìn.
Àǹtí yẹn ló fún un. Nígbà tó ní kó send àfẹ́ tó ní wọ́n fẹ́ fún ẹ tó employ ẹ̀ lówó ẹni rárá, kókó fún Kwame direct láti fi appreciate ẹ̀. Nígbà tó ní kó send account ìyá ẹ̀ ló send tó fi gba ₦1 million yẹn níjọ́ náà lọ.
Nígbà náà.
Ó bẹ́ẹ̀ ni, ó destroy relationship ẹni yẹn àtàntí up to this moment.
Okay, shut up, Ronke, shut up. Ṣé ẹ̀gbọ́n kan tó jọ nítorí Ọlọ́run, nígbà tí mo jókòó sínú ilé mi jẹ́jẹ́jẹ́jẹ́ mi, tí ènìyàn tí mi ò bú o, tí mo kàn ń sọ̀rọ̀ kákọ́ fi nǹkan wérọ̀, kẹ́ni yẹn dẹ̀ gbójú síta. Ẹni tá à ń sọ, kò sẹ́ni tí ò tí ì bá já lórí social media, kó dẹ̀ gbé ojú síta kó sọ pé ṣọ́ ara ẹ, tí n bá fi ọwọ́ sí pẹ̀lú ẹ, màá lé ẹ kúrò lórí social media. Ẹ má bínú, ẹ jẹ́ kí n máa lọ́dà ẹni pé, ah no, thank you for the star, God bless me. Mo gba sister ń kọjá ṣá. Mi mo gba tí star ń kọjá, thank you. Ah, ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ fún mi star o, God bless you all. Ẹ ṣé gan. Kí lẹni sọ? Jẹ́ n block ẹ, jẹ́ n block ẹ.